Alhamdulillahi Rabbil Alamin. Gbogbo tí ń jẹ́ ẹ̀yìn tọba Ọlọ́run ọba ni, ọba àgbáńlá ayé. Alladhi khalaqa kulla shay'in bi qudratihi, ọba tó dá gbogbo nǹkan pẹ̀lú agbára rẹ̀. Yukawiru layla ala nahar, nígbà tó wá dá gbogbo ẹ̀ tán, ó ní mú òru tí fi ń borí ọ̀sán. Wa yukawiru nahari ala layl, òní sì mú ọ̀sán tí ń jẹ́ kó borí òru. Bọ́sàn bá ti lọ, á rí òru, bóru náà bá lọ, á tún rí ọ̀sán. Wasakhara shamsa wal qamara, ọba yìí ló ṣe òrùn àtòṣùpá rọ̀ fún wa, tó fi jẹ́ pé kullun yajri li ajali musamma, ọ̀kọ̀ọ̀kan wọ́n ń ṣiṣẹ́ lásìkò tá a ti làálẹ̀ fún wọn pé wọ́n máa gbaṣẹ́ fúnra wọn. Nígbà míì tọ́lọ́run bá fẹ́ sọ láàrẹ̀, aníkọ́sán àtòrú kan pàdé papọ̀ nínú ọlọ́ọ̀lọ́run ni. Yuqallibul ahwal, ọba yìí ni máa ń yí ìṣesí ẹ̀dá padà. Ẹni tá a ti mọ̀ lẹ́ni ibi lánàá, ó lè dẹni ire tó bá dòní o. Bẹ́ẹ̀ sì ni ẹni tó wà lẹ́ni ire kó kún fún bẹ́ẹ̀ lọ́run ọba, torí pé dájájú Ọlọ́run ọba, ọba aláyípadà ni, kò sí tí ò lè yí padà. Ọlọ́mọ yí wa padà sáìdá o. Wàyàfálù man yasha, ọba tá a sì ń sọ yìí, ọba ṣèyí òwú ni, bọ́ba ṣe kò sẹ́ni tí ó bi léèrè. Fa'alun liman yuridu, ọba ṣèyí òwú ni. Ashhadu an la ilaha illallah, mo jẹ́rìí pé kò sí ọba kan tó tọ́ ká jọ́sìn fún àyàfi Ọlọ́run Allah, wahdahu la sharika lahu, lónìkan ṣoṣo láìkò bá wa orogún. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, mo sì jẹ́rìí pé dájájú Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ní í ṣe. Sallallahu alayhi wa alihi wa sahbihi ajma'in. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àtàwọn sọ̀hábà àwọn lápapọ̀ àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ń dúró sójú ọ̀nà ànábì tí ó fi dọjú ẹ̀san. Ọlọ́run bá lékè ọlá ń sọ fún wa báyìí pé tabaraka alladhi ja'ala fi sama'i burujan wa ja'ala fiha sirajan wa qamaran munira. Gbígbọ́ngbọ́ Ọlọ́run ọba títóbi rẹ̀, ọba tó jẹ́ kó ṣe sísánmà àwọn ọ̀nà tó jẹ́ pé àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n ń gbà, gbogbo èèyàn náà ló lójú pọ̀nà tiẹ̀. Àwọn tí ń kọjá sánmà náà ní ọ̀nà tí wọ́n ń gbà lójú sánmà bọ́nà ọba ṣiṣẹ́. Bẹ́ẹ̀ sì ni tá a bá gbójú wo sánmà báyìí, àní rálàfò kankan bẹ̀. Jalla tabaraka wa ta'ala. Wa ja'ala fiha sirajan, Ọlọ́run bá wá fi síbẹ̀ àtùpà, qamaran muniran, ó tún wá ṣe fún wa níbẹ̀ òṣùpá, ó ní kó máa tàn mọ́lẹ̀ fún wa. Ẹ̀rí pátìràwọ̀ tòṣùpá, ìmọ́lẹ̀ ni méjèèjì yìí ń tàn fún wa. Wa huwa alladhi ja'ala al-layla wan-nahara khilfatan liman arada an yadhakkara aw arada shukuran. Ọba yìí òun ló ṣe òru, òun ló dá ọ̀sán tó ní ká máa gbaṣẹ́ fúnra wọn fún. Ọlọ́run wá ṣe léyìí fẹ́ni tí ó bá ronú pé ah, Ọlọ́run má ṣoore fún mi kí n dúpẹ́ lọ́sàn-án, Ọlọ́run má ṣoore fún mi jẹ́ n dúpẹ́ ní òru. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, èyí tí ó máa jẹ́ àkọlé ìbáraẹni wa sọ̀rọ̀ tòní yóò máa dá lórí pé kayfa nastaqbilu al-aam al-jadid al-hijri, báwo la ṣe fẹ́, kí la fẹ́ fi pàdé ọdún tuntun èyí tí ń bọ̀ wá yìí? Torí bá a bá wò ó, bá a bá ní kàkà méní méjì, oṣù ojú ọ̀run 24 ló wà lónìí yìí, tó jẹ́ pé oṣù tá a wà yìí, òun náà ní parí ọdún eléyìí tá a máa bọ́ sínú oṣù tuntun. Inshallah, jímọ̀ tí ń bọ̀ báyìí, inú ọdún tuntun láwà. Àtèmi àti yín, Ọlọ́run kó jẹ́ ká sì kùngẹ́ rẹ̀. Kí wá láfi pàdé rẹ̀? Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, inna tulu ash-shamsi kulla yawmi min mashriqiha wa min thumma ghurubiha min maghribiha. Ẹ jẹ́ ká lọ mọ̀ pé dájájú yíyọ tóòrùn yọ ní gbogbo ọjọ́ ayé láti ibi tóòrùn ti ń yọ yìí, tí sì tún ń wọ̀ níbi tí ń wọ̀ sí yìí, wa khilalu shahri sọ̀gíran, oṣù tí sì ń jáde yìí tó yẹ pé tó bá kọ́ jáde, kékeré ní ó jáde, thumma yukabbiru shay'an fa shay'an, lóṣù yóò wá bẹ̀rẹ̀ sí tóbi, yóò máa tóbi, yóò máa tóbi, títí ó fi wá tóbi gbòò táwa ló di òṣùpá ọjọ́ kẹrìnlá tí ó wà mọ́lẹ̀.
Bóṣù bá ti wá tóbi yìí o, summa ya'uda kama kana, oṣù ó tún wá máa àdínkù, ó tún wá máa padà bá, yóò tún wá máa wà ní kékeré padà gẹ́gẹ́ bó ṣe wà nípìnlẹ̀. Kullu zalika dalilu ala zawal. Eléyìí, gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yìí, rotational kìíní tí ń ṣẹlẹ̀ yìí o, Ọlọ́run fi ń jẹ́ ó yé wa pé gbogbo nǹkan tó wà láyé, gbogbo ẹ̀ ní ó padà yẹ kó níbi tá a ti rí. Àyàfọ́ Ọlọ́run bá nìkan ni ò ní kúrò nípò rẹ̀. Gbogbo òpó ayé ẹ̀dọ́ padà kúrò ń bẹ̀ ni. Wàhálà umrul insan, kódà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìsẹ̀mí ọmọ ẹ̀dẹ́ nìyàn. Kò sọ́mọ ádámọ̀ tó lè lo ayé gbó. Tó bá yẹ pé nìkan bẹ tó lè lo ayé gbó ni, àbábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bal ayatu kulluha ma'aluha ila zawal. Ẹ jẹ́ lọ mọ̀, gbogbo ìsẹ̀mí ayé pátápátá, ibi tí ó padà sẹ́rí padà sí náà ni pé àní jẹ́ nǹkan kan mọ́. Gbogbo títí ń jẹ́ nǹkan lánàá táyé nǹkan sára sí, bọ́ bá dọ̀la wọ́n lè ní ẹgbókù jáde táà ní jẹ́ nǹkan kan mọ́ o. Ibadallah, ẹ̀yin arúsìn Ọlọ́run ọba, jumu'atukum hadhihi iya akhiru jumu'a, eléyìí ni òpin jímà tọ́kàyìn ọdún eléyìí, min azil amil ìjìrì, nínú òǹkà oṣù ojú ọ̀run tó jẹ́ ti ìjìrí. Fàbádà ayámi kọ̀lá ìní sayẹ́tùwí sàjìlì àmàlì, wọ́n kú láìpẹ́ láì jìnnà, gbogbo ó padà kásẹ̀ ńlẹ̀. Iṣẹ́ ọdún yìí wọ́n pa fáìlì rẹ̀ dé o. Fa àníyàn liman aksana fihi wastaqama. Ah, oríire ni o, ìdùnnú ni o fún gbogbo ẹni tó bá ríṣẹ́ dáadáa ṣe níbi ibẹ̀ tó sì dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba. Wa wailun lima asaa wàtàkàbàlì ìjìrọ̀mọ̀. Àmọ́ gbèjìnà sáànú Ọlọ́run ní kọ́ máa bẹ́ni tó bá jẹ́ pé iṣẹ́ aburú lòun fi ṣe, òun ò ní nǹkan kan tí ń gbéwọ̀ bí ẹ̀wù tó ju ìwà ẹ̀ṣẹ̀ lọ o. Àlùmà, ẹ súnmọ́ mi, ẹ jẹ́ àjọ gbọ́, ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, ẹ bá mi ká lọ o. Nàtàsá àlù àná àzàl àmù kayfa qadaynahu. Ọdún tí ń lọ yìí tó kù gẹ̀rẹ́ kọ́ lọ yìí, bó la ṣe lò ganan, àtẹ̀mí àti yín, ẹja bira wa o. Wal naftish kitabul amaluna kayfa amalnahu. Ẹ jẹ́ gbogbo wa kájọ gbèwò ìwé ìṣirò iṣẹ́ wa, ẹtì ẹ̀já wò ó sìnrun pé à ìjà rí dáadáa ṣe lọ́dún tó fẹ́ kó bá léyìí àbí àrí ṣe. Gbogbo ẹni tó bá bára rẹ̀ tó bá rí póun rí ṣe, fa in kana khaira fa hamidallah. Bó bá bára rẹ̀ póun rí dáadáa ṣe ń bẹ̀, kọ́yà máa sẹ́yìn fọ́lọ́run ọba, wa shakarnahu, kó sì máa dúpẹ́ fún ọba náà. Wa in kana sharra, ẹni tó bá wá jẹ́ kó bá pé ah, ìwà burú ìpọ̀ lóòótọ́, ẹ̀dọ́ ò lè wáyé kọ́mọ́sẹ̀ o, àmẹ́lòmí aburú rọ̀ lọ́rùn ju dáadáa lọ, tó wá wò pé à ìwà burú ìmọ̀ pọ̀ ju, kí ni nǹkan tí ó ṣe? Túbùnà ilallahi, kọ́ ya túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé òòrùn tó kù lókè yìí ó tó aṣọ ọgbẹ́ o. Wastaghfarnahu, kọ́ ya wọ́ Ọlọ́run ọba náà ní aláforíjìn. Ibadallah, ẹ̀yẹ ẹrúsìn Ọlọ́run, wá à náànù nùwádìí àmà. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, a máa ń juwọ́ sọ́dún eléyìí nù pé à ó dàbọ̀, àtún lè ríru eléyìí mọ́ o. Wà nastaqbilu àmà jadida, àwa ń dojú kọ ọdún tuntun tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run kó jẹ́ kó kò bá gbogbo wa láyé. Min ayatina, nínú ìsẹ̀mí wa. Fatọ̀lámà anna fil umuri baqiyati wà fil ayati fúsìátì. Ó lọ́wọ́ ọba nínú tí máa ń ṣe nínú ara rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ń bẹ nínú ọjọ́ orí wa tó kù fún wa àti sẹ̀mí tá lò láyé, àǹfààní kọ́ ló tún gbà wá láyè ká tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Bọ́ bá rí bẹ́ẹ̀, fa azi na'imatun an'ama Allahu biha, eléyìí ìdẹ̀ra tọ́lọ̀ ọba ṣe fún wa ni o, tó sì yẹ ká dúpẹ́ fọ́lọ́run. Èè ṣe in tó gbédè tó nígbékúdè ni òun kọ́ ló mú ọ di àsìkò yìí o, torí pé bí àsìkò bá tó, ìdájá àjálùà, básìkò tọ́lọ́run bá tó, fúnra rẹ̀ lọ pariwo pé wọ́n bọ́ bó ka. Bó bá sì jẹ́ pàdó náà ni, kódà bó ṣe òwú ló fi gbódó kọ́, fúnra rẹ̀ lónìí kan já nígbà lásìkò Ọlọ́run ọba bá tó. Alẹ́ ìnà tó bá rí bẹ́ẹ̀, ó dọwọ́ wa o. Linata amalu azal hadith, ẹjẹ́ àjọ wòye sí hadisi tí Tọ́lá bun Ubaidillahi tó gbà wá. Àwọn ń ṣàlàyé fún wa pé anna rajulaini min Baliyi, wọ́n ní àwọn arákùnrin méjì kan bẹ nínú ìran Baliyi. Qadima ala rasulillahi sallallahu alaihi wasallam, wọ́n bá gbéra ńjọ́ kan, wọ́n lọ bá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam.
Wàkánà ìsìlámù ọmọ jẹ̀míyà, wọ́n bá gba ìsìlámù lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó ṣe wá gba ìsìlámù tán yìí, fàkánà àdúhùnmá ashadda ijtihada, ọ̀kan nù wọn ó wá jẹ́ nìkan tó jẹ́ pé òun jẹ́ni tí ń gbé ìgbìyànjú rẹ̀, ó gbópan sójú ọ̀nà Ọlọ́run Ọba, minal akhar, ju ẹnìkejì rẹ̀ lọ. Fagaza mujtahidun minhuma fastushhida, ló bá lọ sójú ogun. Bó sì ṣe lọ sójú ogun, ó tún wá kú sójú ogun náà. A sì mọ̀ pé gbogbo ẹni tó bá kú sójú ogun, tààràtà àlìjánà wọn ìrọ̀rùn ni, ọ̀tọ́mátìkì ni. Àtèmi àti iṣẹ́ rẹ̀, Ọlọ́run kó ṣe rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Summa makasa al-akhar ba'dahu sana, ṣùgbọ́n nìkejì rẹ̀, lẹ́yìn ìgbà tí ẹni tí ń gbìyànjú yìí kú, Ọlọ́run tún fóun lórí ọ̀fẹ́ láti tún lo ọdún kan sí i lẹ́yìn tí ọ̀rẹ́ rẹ̀ kú yìí. Summa tuwfiya, lọ́lọ́run bá ní kí kú ó dé bá arákùnrin náà. Qala Talhatu, àfáà tọ́lẹ́ wọn sọ fún wa báyìí pé fara'aytu fil manami, wọ́n bá láwọn lálà, ìwọ tó lálà gọ̀ alágọ̀, Ọlọ́run fi àpèjúwe àpẹẹrẹ ní tí ó ṣẹlẹ̀ àbí tó ti ṣẹlẹ̀ ń fi hàn náà kó lè bá múra sí pípé Ọlọ́run Ọba. Bayna ana inda babil janna, wọ́n ní láàrin ìgbà táwọn wà báwọn ṣe ń lálàá yọwádà ìgbà páwọn wà ní ẹnu ọ̀nà àlìjánà. Ìzà ana bí ìmà, wọ́n ní àwọn bá wà láàrin àwọn arákùnrin méjèèjì, èyí tó ti kú àtọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ pé tó lu ọdún kan lẹ́yìn rẹ̀. Ọdún kan lẹ́yìn rẹ̀ yìí, fàkárọ̀jà kárí jùmìnà àlìjánà, wọ́n ní lẹ́nìkan bá jáde láti inú àlìjánà, àwọn tí mójútó ọ̀kan náà, àwọn tí mójútó àlìjánà nù ló bá jáde. Fàázìnà lílẹ̀bì tún fi àkàrù mìíràn ọmọ, ló bá mú ẹni tí ó kú kẹ́yìn, tí ò tí ìgbìyànjú rẹ̀ ọ̀pọ̀ tó tẹni àkọ́kọ́, àmọ́ lórí ọ̀fẹ́ àti lọ́dún kan sí lẹ́yìn rẹ̀, ló bá mú ó ní kó máa wà àlìjánà lọ. Lẹ́yìn eléyìí ló bá tún jáde, súnmà ló bá tún kharaja fàázìnà lílẹ̀sí tuṣídà, ló bá mú ẹni tó jẹ́ pé òun náà jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba, ó wá ìṣẹ̀ mú òun náà wọlé lẹ́yìn ìgbà tẹ́ni tó kú lẹ́yìn rẹ̀ tó wọlé tán. Súnmà rọ́jà ilayya, àfá àtọ́lẹ́ àwọn wá ní ló bá kọjú sáwọn ní bá sọ fáwọn pé èrìjì máa lọ, fa innaka lam yahzan laka ba'du, pé àsìkò etí ìtò tá pọ̀ iná ló fi jẹ́ pé kò sí béèyàn bá lè ṣàìsàn, bó tilẹ̀ kó ṣàìsàn tó, básìkò rẹ̀ ọ̀bá tí tó, yóò tó ṣe kíni, yóò dìde ni. A ní ẹjẹ́ dúró pẹ̀lú tàwíìdì Ọlọ́run. Mọ́ wò pé à kíní wọ́n ti ní tó ọba lò, kò sí bó ṣe lè ṣàìsàn tó, àìsàn lọ́yà tí ó padà dìde ní. Irọ́ ni o, Ọlọ́run Ọba ní ń bẹ lẹ́yìn pé àsìkò rẹ̀ ò tí ì tó. Lọ́ba ṣe kíni, lòun bá padà lọ yájú ayé. Fàṣbá àtọ́lẹ̀ àtún yóò àdìsù bí inas, làfọ́ àtọ́lẹ̀ ayì àwọn wá ń ṣàlàyé fáwọn èèyàn pé à abẹ́ ìwà gbà mí ni tí mo rí ní arákùnrin tó jẹ́ pé gbogbo àsìkò rẹ̀, gbogbo wákàtí kódò jagun sójú ọ̀nà Ọlọ́run, tún kú sórí rẹ̀. Ẹni tó wá kú lẹ́yìn rẹ̀, ó mọ̀ tó wọ àlìjánnà sí. Fàájàbú lìdáàlìkà, làwọn èèyàn bá ń ṣe mà nítorí eléyìí. Fàbálàgà zálìkà Rasulullahi sallallahu alaihi wasallam, wọ́n bá kó lọ́ba dípá lọ́ba dọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé a wà á dàfú haditha, wọ́n bá sọ ọ̀rọ̀ náà fánàbí bó ṣe ṣẹlẹ̀. Ànábì wọ́n sọ fún wọn pé man min ayyi dhalika ta'jabun, kí ni ń ṣe yín lè mà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Pẹ́ni tó kọ́kọ́ kú tó jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba àtẹni tó kú kẹ́yìn, tó kú kẹ́yìn tètè wà àlìjánnà sí, kí ní ṣe yín lè mà? Fàkọ́ọ̀lù, wọ́n wá ń sọ báyìí pé ya Rasulallah, ìrí òjíṣẹ́ Ọlọ́run Ọba, azakana ashadda rajulaini ijtihada, ẹ̀rí arákùnrin tó kọ́kọ́ kú yẹn, olùgbìyànjú mà ní púpọ̀ sójú ọ̀nà Ọlọ́run Ọba. Àárín yìí ló fi ẹ̀ká kíyèsí pé bọ́lá ọba ṣe ń wò kọmọ lẹ́mọ̀ ẹ̀dá ń wò, èrò Ọlọ́run kọjọ tèèyàn o. Ìwọ lè máa wò pé ah, haza huwa rajulun salihun, arákùnrin tí ń lọ èèyàn rẹ̀ ni, tó jẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run Ọba kìí ṣe bó ṣe ń pè o. Ọlọ́run kó ṣàánú wa. Ẹni tó kù bá kú, ẹ rí pé wọ́n máa ń ṣàdúrà kan pé tó bá yẹ pé ní re ni lọ́dọ̀ rẹ, Ọlọ́run bá wa lékún dáadáa rẹ̀. Bá ìjẹ́ pé ní aburú ni, tó bá kù díẹ̀ káàtó, bá wa ṣàmójúkò fún. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má jẹ́ àgbésẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Súnmọ́ tó ṣe ìdá, wọ́n ní lẹ́yìn ìwà àgbà náà ló wá ẹni táwọn wí yìí, ọmọ jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba. Wàdákàlà azal akharu jannata qablahu, kí wá lọ́fà tó fi jẹ́ pé ẹni tó kú lẹ́yìn rẹ̀ ó wà Jánnà sí? Qala Rasulullahi sallallahu alaihi wasallam, ànábì wá bi wọ́n léèrè pé aláìsà kọ́dì mákàsá àzà bàdà òsánà, sí kìí ṣe pé Ẹni tẹ́ ń sọ yìí, ṣébò ńlẹ̀ ló lo ọdún kan lẹ́yìn ìgbà tí arákùnrin yìí kú? Kọ́ọ̀lù bala, wọ́n ní bó ṣe rí náà nù, ó lo ọdún kan lẹ́yìn ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ kú. Wà àdìrákà Ramadan fasọ́ọ̀mà, anábì ní ó sì bá ẹni tẹ́ ń wí láyé, Ramadan bá láyé, ó sì gbàwẹ̀ àbí? Wàsọ́là, ó tún kírun kaza wà kaza, ó kírun ọ̀ranyàn, ó tún kí ìdínà fílà min sájìdá ti fi sánà, nínú àwọn àforíkanlẹ̀ oríṣiríṣi ló ṣe nínú ọdún tẹ̀ ń sọ yìí. Kọ́ọ̀lù bala, wọ́n ní bó ṣe rí náà nù. Kọ́ọ̀lá Rasulullah sallallahu alaihi wasallam, ànábì wá sọ báyìí fún wọn pé fama baynahuma ab'adu mimma bayna samai wal ardi. So orí àlàfo distance tí ń bẹ láàrin wọn, bí sámà ṣe jìnnà sílẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n jìnnà síra wọn. That means pé ẹni tó kú lẹ́yìn òun, bí sámà ṣe jìnnà sílẹ̀ ló jìnnà fáfà sẹ́ni tó kọ́kọ́ kú, látàrí pé ọdún kan tó bá láyé. Kí làwọn fẹ́ ká lòun bẹ́ẹ̀ náà ni pé ọdún míì ta tó fẹ́ kó sí yìí, ẹ̀jẹ̀ àwò gẹ́gẹ́ bí àlàfo tọ́lọ̀ ń fún wa, àǹfààní tọ́lọ̀ ń fún wa láti fi gbìyànjú. Torí pé tá a bá lékún ní gbìyànjú, ó ṣeé ṣe àwọn tó jó ní gbìyànjú tó ti ṣáájú wa nínú àwọn tí a jọ jẹ́ akẹgbẹ́ táwọn ti lọ, ó ṣeé ṣe ká lépa bá wọn, ká tún jù wọn lọ. Bó ṣe rí inú ẹ méjì afáàkókò náà ṣe rí pé à èmi ni mo gbọ́n báyìí, èmi mo dà báyìí ló jẹ́ kọ́lọ́run fi wálẹ̀. Kìí ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run pẹ́ ká lò fún nǹkan kan ni. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, laka ayyuhal muslimun, ó wá dọwọ́ wa àwa mùsùlùmí o, an tata'ammala albaqa'u ala azi dunya, torí pé ìṣẹ́kùbọ̀ wa nílé ayé yìí, ẹ jẹ́ ká ronú sí ká sì lò dáadáa. Wàtúlùl umur, ìgùn lẹ́mìí tá a gùn lẹ́mìí yìí, ẹ jẹ́ á lò dáadáa. Má àmàlì sọ́ọ̀lẹ̀ à, ẹ jẹ́ á fi ṣiṣẹ́ rẹ ni. Wàlẹ̀ àzà qala sallallahu alaihi wasallam, torí rẹ̀ lànà bíbí sọ fún wa nípa ẹ̀mí gígùn pé khairun nasi, ẹni tí fi ń dájú nù èèyàn, man tala umruhu, òun náà lẹni tó gùn lẹ́mìí, wa asuna amaluhu, bó ṣe wá gùn lẹ́mìí yẹn, ó fi ṣiṣẹ́ rẹ̀ ni. Wa sharrun nas, ẹni tí fi wọ́n burú jù nú ẹ̀dá tán bá lẹ́ni bìdà, man tala umruhu, òun lẹni tó jẹ́ pé ó gùn lẹ́mìí, tẹ́mi rẹ̀ gùn gan-an, ṣùgbọ́n o wàsá àmàlù, àmọ́ sí ọwọ́ rẹ̀ ó burúkú já, ìwà àbíní fi ń wù, sòókò lọ́jẹ́. Ẹ mọ̀jà jẹ́ gbẹ̀yàn bá jẹ́ sòókò kò ní jẹ́ sòóyà, bó o bá ti jẹ́ sòókò àwọn èèyàn sì máa yà fún ọ. Àtẹ̀mí àti yín mọ̀jà dàrí sá o, ọ̀làlá ọ̀làwàlá quwwata illa billah. Anábì sallallahu alaihi wasallam wọ́n tún wá sọ́nà ọ̀rọ̀ wọn pé khiyarukum atwalukum a'mara, wọ́n lẹ́ni tí fi ń dájú tó jẹ́ ní ẹ̀sánú yín, tán bá láwọn wo lẹ́ni ẹ̀sà, wọ́n láwọn àwọn náà lẹ́ni tó jẹ́ pé ẹ̀mí rẹ̀ gùn o, bẹ́ẹ̀mí rẹ̀ ṣe wá gùn yìí, ó wá fi ṣe kíni, ó fi ṣiṣẹ́ rẹ̀. Khiyarukum atwalukum a'mara wa hasunakum akhlaqan, bẹ́ẹ̀mí rẹ̀ ṣe gùn yìí, ìwà rẹ̀ náà tún ṣe kíni, ó tún dáa, ó tún rẹwà. Àtèmi àti yín fi wá sínú sáfù àwọn ẹni rí. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, máa bidayati azal am, bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ọdún tuntun yìí tá kò sí yìí, àléyìnà ó dọ̀wọ́ èmi àti yín o, ànùjáde àyàtúnà, ká ṣe ìṣẹ̀mí wa lọ́tún, ká gbé kalẹ̀, ká rò ó ibo là ti ń bọ̀, àwọn àṣìṣe wo la ṣe níbi tá a ti ń bọ̀, ká wá tún ṣe pẹ̀lú orí ọ̀fẹ́ tọ́lọ́run tó fẹ́ fún wa yìí. Wànúgá yẹrò má bí àǹfùsìnà, gbogbo nǹkan tí ó bá wá dá tí ń bẹ nínú ẹ̀mí wa, tẹ́dọ̀ ọmọ rẹ̀ ẹlòmí lè máa wò lágbájá tí ń lọ kó sì ṣubú kó sì kú, la ilaha illallah. Ẹlòmí sì nínú agbára àṣẹ gbogbo àwọn pátápátá ló lágbàríkà tiẹ̀. Ẹlòmí bí bá ti ń ro nǹkan báyìí yóò sì máa dáhùn láì jẹ́ pé bọ́yá ó mú nǹkan kan. Bọ́lọ̀ bá fún ọ nírú agbára bẹ́ẹ̀, má fi ba tẹ̀dá jẹ́, torí pé ọ padà jìyà rẹ̀. Kódà béèyàn bá tí ọ má wulẹ̀ ṣépè fún tọ̀hún pé à lágbájá báyìí yóò rí, torí pé ẹni tó ń ṣépè fún ọkàn dára rẹ̀ láàmú ni. Lọ́nà tó fi dára rẹ̀ láàmú ni pé ìwọ gba ẹni tó wù èpè tẹ́lẹ̀, èpè òmu àkọọ́lẹ̀ eléyìí ti wà, àmọ́ pé ìwọ ló béèrè fún, yóò díwọ náà kún dárájà níwájú Ọlọ́run ọba. Ló fi jẹ́ pé àwọn ànábì Ọlọ́run ọba tẹ́ rí yẹn, ẹ wò wọ́n kó tó di pé wọ́n sọ̀rọ̀ wọ́n faraya ọ̀nà jìn, bọ́lọ̀ ń kó bá a ṣe àlékún kẹ àlékún gẹ̀ fún gbogbo wọn. Min ilalin, gbogbo àwọn àbújẹ́ ìjẹ́kù, àìsàn tí bá ń bẹ lára wa, àtèmi àti yín, ẹ jẹ́ ká tún ṣe. Àìsàn bí tá a ti lẹ nínú ìgbàgbọ́ kí nǹkan ṣẹlẹ̀ sí ẹni tí kò ní àá ó ti sọ, ó ti ní máa rì, ó sì mo sì ti ń rí báyìí, la ilaha illallah. Torí pé ẹni tó lórí láàrin ìṣẹ́jú tó sọ pé ó rí nǹkan, òǹgọ̀ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí láburú àbí ní dáadáa. Wàhálàlìn, gbogbo àyè tá a wá ti pa lófo, gbogbo ibi tá a fi ti fi gáàpù sí pé lágbájá àti wá pààlà sí, Ẹ̀yin ọmọ mi, mò ń sọ àsọlẹ̀ fún yín lónìí, ẹ gbọ́dọ̀ gbá lágbájá ṣe, ẹ gbọ́dọ̀ gbá tàmọ̀dù ṣe, ẹ gbọ́dọ̀ gbá dòlà ṣe. Gbogbo eléyìí pálapàla ni o, ìlú àpàlà. Bẹ́ẹ̀ bá gbá bá dọ́dọ̀ Ọlọ́run ọba, yóò bọ́ Ọlọ́run bí ó ṣe dáa. Gbogbo ń tá a ti fọ́nká, ẹ̀jẹ̀ àsopọ̀. Bó bá ṣe ìwà kan la fi fọ́nká, ẹ̀jẹ̀ àtúnra wa níwà ṣe, ká wá sọ àsopọ̀ kó lè dáa, ká lè bá àjọ rí ọ̀nà Ọlọ́run. Wà nẹ́fṣìn níbi tá a ti wùwà àbújẹ́ ìjẹ́kù, ẹ̀jẹ̀ tún bẹ̀ ṣe, ká wá àbọ̀ yòókù tá a fi kún kójó dìdí. Lọ́nà wo èèyàn lè máa ṣẹ̀sìn, kọ́mọ kírun wákàtí márààrún, kọ́mọ pàjẹ́, àmọ́ bọ́ bá burúkú níwà tí ò ní bí ó ṣe bá àwọn ènìyàn ṣe, tí wà ọ̀bá dá, tí ò gún régé, wàláhì èèyàn tí ìwọ pass mark o, torí pé ìwà tarí yẹn ohun gangan ló kó ọ̀pọ̀lọpọ̀ máàkì. Ọlọ́run bá ròyìn Ànábì wa Muhammad, ó ní innaka la ala khuluqin azim. Ọlọ́run bá ní ìwà ló fi ń dájú nínú wa. Ó rí mọ̀lẹ́ kò fi ròyìn ànábì o, ìwà ló fi ròyìn ànábì. Láwọn bàbá ilẹ̀ Yorùbá, àwọn náà máa dáwákà nínú ọ̀rọ̀ wọn ní ẹ̀sìn lásán ò tó ká mú wà mọ́, ìwà ní sọ ní ìdẹ̀nire, ìwà lásán ò tó ká mẹ́sìn máa, ẹ̀sìn ní sọ ní ìdẹ̀nire. Ọ̀kanu méjèèjì táyé kan ní wọn tí wọn gbọdọ̀ yára wọn. Bá a bá ti wá kùn bí àbújẹ́ ìjẹ́kù ìlàmán wal afdalu, ẹja lọ síbi tó lọ́lá, òǹṣẹ́ tó lọ́lá rẹ̀ ẹja ṣe wá àjálù àti ètò gbọ̀ngbọ́n tó pàtàkì, ètò lọ ní ká ṣe tánàbí sí ní ká ṣe. Wà nafda àmúna àzà àbìtáùbà. Bàbá wa bẹ̀rẹ̀ ọdún táwọn wí yìí, ẹja bẹ̀rẹ̀ ká dojúkọ pẹ̀lú pé ká wá tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba sọ́ọ̀dìkọ̀ tútú báyìí tó jẹ́ pé tó jẹ́ tòdodo nùsù àn tó mọ́ má àrọ̀bínà pẹ̀lú Ọlọ́run ọba wa, torí pé Rabbuna tabaraka wa ta'ala fahuwa yunadina, torí pé Ọlọ́run bá ń pè mí àti yín, wa yatlubu minna, ó sì ń wá lọ́dọ̀ wa àtàwùbà tútúbà. Wallahu ta'ala yuhibbu man aznaba, Ọlọ́run bá mọ̀ fẹ́ràn ẹni tó bá ṣẹ̀ wàjá dada tàwùbà, àmọ́ bó ṣe wá ṣẹ̀, ó wá ṣe ìtúbá, ìwọ̀n ń ṣe lọ́tùnlọ́tùn ní bí Ọlọ́run bá pé astagfirullah. Kàkà kó rí ẹni tí ń ṣe ń sùta àdùjẹ́ ìjẹ́kú tí ẹ̀rí ọmọ kíyèsí pé astagfirullah, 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 Ọlọ́run bó sì foríjìn, torí pé Ọlọ́run bá sọ fún wa náà rẹ̀ pé inna Allaha yuhibbu tawwabina, Ọlọ́run bá fẹ́ràn gbogbo ẹni tí ń bá ń túbà, wa yuhibbul mutatahhirin, ó sì fẹ́ràn gbogbo ẹni tí ń bá ń ṣèmọ́ra tó jẹ́ni tó mọ́. Wà á zàrù ẹja wa sọ́ra wa wàtẹ̀síwífà kúrò níbi ìfijáfara, kéèyàn máa fìgbàlà dọ́là, ẹ̀mọ́jà fìgbàlà wa dọ́là pé à tó bá dọ́là, I'm still young now, àárín àwọn ọ̀dọ́ lélẹ̀ pọ̀ sí, mo sì yà mo kéré náà, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé. Kódà bàbá 70 míì náà, àwọn náà láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni. La ilaha ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ o, torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní àmàrù ummati bayna sittina wa sab'ina, ọjọ́ orí àwọn àjọ mi ìtí wọ́n máa ń bá ti dé 60, 70, ó ti mọ̀ pé gbogbo tó bá kù lẹ́yìn rẹ̀ extra year ní lò. Kó wá lò dáadáa, kó má sọ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ o, torí pé kò sí nǹkan kan tó yẹ kó ṣẹ́kù mọ́ ju kó dojúkọ Ọlọ́run ọba rẹ̀, kó dúró lórí òdodo, kó sì máa sọ fa inna al-mauta, torí pé dáadáa kú tẹ́rí yẹn o, ìyá àti ìbàtàtà yóò dé báyẹn lójijì náà ni. Wàlìjánàtù wà náírà aqrabu, bẹ́ẹ̀ sì ni iná àtàlìjánà tarí yẹn ó súnmẹ́ ní kọ̀ọ̀kan wa, min shirikin na'alihi, ju bàtẹ́sẹ̀ bí bàtà ṣe súnmẹ́sẹ̀ hàn, iná àtàlìjánà ó súnmọ́ wa jù bẹ́ẹ̀ lọ. Àtẹ̀mí àti yín mọ́ sí wa lọ́mọ náà o. Allahumma ighfir lana dhunubana wasrafana fi amrina wasabbit aqdamana wanzurna ala alqawmil kafirin wanzurna ala alqawmi zalimin wanzurna ala alqawmil munafikin. Ọlọ́run bá dákun forí ẹ̀ṣẹ̀ wa jì wá, gbogbo àmọ̀ṣe wa, àṣìṣe wa, pálapàla wa, Ọlọ́run kò forí ẹ̀jẹ̀ wa, wá fẹsẹ̀ wa rinlẹ̀ lórí ọ̀nà òdodo yìí, kó sì ràn wá lọ́wọ́ lórí gbogbo àwọn mùnáfìkì àtàwọn kèfèrí. Ọlọ́run kó ṣàánú wa. A fi àsìkò yìí kí àwọn àlájà wa tí wọ́n darí dé, tí wọ́n ń ṣe ìyàwó lọ́yà, bàbá lọ́yà oníkòkó, lọ́yà kòkó. Ọlọ́run kó dákun mọ́pìn yín pa ọ́. Àránṣẹ́ èyí tẹ́ fi rán wọn lọ, Ọlọ́run dákun mọ́kàkó lọ́dọ̀ yín. Gbogbo wa náà, Ọlọ́run kó ṣàánú wa. Bá a bá ní ẹjẹ́ àdàníyàn pé bẹ́ẹ̀ mi náà bá ní, èmi náà ò ní ya ohun sọ́lọ̀, torí bẹ́yàn bá wẹ́ wàsìkò yìí bí nǹkan ṣe wọ́n tó, àwọn èèyàn tó mọ̀ lọ Mọ́kà mọ́pọ̀, ó tiẹ̀ tó wọ́n nígbà wọn ṣe lọ́sùn State, wọ́n ní lẹ́yìn Local government kan, Òròlú ló gba second nínú àwọn tó lọ. Hey, Ọlọ́run kó ṣàánú wa. Olówó ń bẹ lóròlú o. Ọlọ́run dákun, olówó lọ́pọ̀, Ọlọ́run jọ lọ́rọ̀ pọ̀ ń bẹ. Ọ̀là la ilaha illallah, ọ̀là la hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ọdún tí ń bọ̀, àtèmi àti yín, Ọlọ́run kò fi sí sàárà fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọ̀là la hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bàbá Prince Hamzat Yusuf Òsì Àgbòrò àtàwọn abíní wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Bàbá Abdul Qadiri Keilani Oyètúndé Òrìṣàwálé àtàwọn abíní wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Gbogbo wa náà tá à ń yí àyè yìí pátá, gbogbo àwọn abíní wa tó ti lọ, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Ọ̀rẹ́ tó ti lọ, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Ọ̀làlá ilaha illallah. Àwa tá a wá ṣẹ́kù láyé, mọ́ fi wálẹ̀ lórí pé ká máa lògbèsí ayé jẹ̀gànjẹ̀gàn bí ó ṣe wù wá. Ọlọ́run má jẹ́ a máa fi lo ayé. Ìjọsìn rẹ, ìnígbàgbọ́ rẹ, Ọlọ́run jẹ́ ó wà lọ́kàn wa. Ibi àwa lọ ayé kan, ó fún wa lẹ́wà, ó kú owó, Ọlọ́run bá wa fowó kún, Ọlọ́run bá wa fowó kún. Má ṣe wá láàfáà tí ọmọ ìyájúlé ká Ọlọ́run. Ọ̀làlá ilaha illallah. Àtẹ̀mí àti gbogbo ibi tá a bá wà ní káànú Ọlọ́run tí máa wá bá wa. Kì í wá sẹni tó jókòó kalẹ̀ o, ọ̀ká nìkan ní máa ń jókòó, bọ́lọ̀ ṣe ṣẹ̀dá tiẹ̀ nù. Ó jáde, ó gbìyànjú. Bọ́ bá gbìyànjú, fatawakkal ala Allah, wá gbára lé Ọlọ́run ọba rẹ. Bọ́ bá ti gbìyànjú, gbára lọ́lọ́run ọba rẹ. Gbogbo ìyànjú wa, Ọlọ́run dákun má jẹ́ ó lọ lófo. Ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin bàbá alápapọ̀, Ọlọ́run kó gbàdúrà yín. Ẹ̀yin brothers wa alápapọ̀, Ọlọ́run kó gbàdúrà yín. Ẹ̀yin ìyá wa alápapọ̀, Ọlọ́run kó gbàdúrà yín. Fọmọ yín dùn yín nínú, fọkọ yín dùn yín nínú. Gbogbo ẹ̀yin bàbá wa náà, Ọlọ́run kó fàyà yín dùn yín nínú. Gbogbo ilé títí ń tòrò, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ilé tí wọ́n yín jẹ, Ọlọ́run bá wa tún ṣe. Ọ̀làlá ilaha illallah. Gbogbo àwọn onígbèsè, Ọlọ́run kó bá wa san gbèsè wa, gbèsè tọ́lọ́ àti tèèyàn, Ọlọ́run kó bá wa san. Ìlú Òròlú, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bàbá Olúfọ́n, Ọlọ́run dákun má padà lẹ́yìn wọn. Àtàwọn nǹkan sun wọn, Ọlọ́run kó máa kọ́ wọn máa ṣe oore lọ́tún lọ́tún, jọ máa wọnú ìlú yìí wá. Àtonílé àtàlejò, já máa rí tiwa ṣe níbi tá a wà yìí. Ìfọ́n, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, má jẹ́ arógun Ọlọ́run. Àtàtàrà bẹ́ẹ̀, bàbá wo lóòbù, Ọlọ́run kó bá wa pẹ̀lú wọn. Àtàwọn àtolóòbù ìkànsù, Ọlọ́run kó bá kọ́ wọn máa ṣe. Ìdàgbàsókè, Ọlọ́run jẹ́ ó máa wọlú ìlú náà. Ìfẹ́, Ọlọ́run jẹ́ ó máa jọba láàrin gbogbo wa. Bàbá wa Ẹlẹ́rìn, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Ẹlẹ́rìn kanṣu, Ọlọ́run má bà wọ́n jẹ́. Ìlú Ẹ̀rìn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àtọmọ fún àtọmọ lóòbù, bàbá wo ẹ̀rìn, já máa rẹ́rìn wo ẹ̀rìn ni, mọ́jà sunkún Ọlọ́run. Ọ̀làlá áwùlà wàlá quwwata illa billah. Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ṣọ̀ún, Ọlọ́run bá wọn dílé mú. Àtàwọn nǹkan sun wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn. Gbogbo ibi tí wọ́n gbẹ́sẹ̀ sí tí ó mú bínú Ọlọ́run wá, má jẹ́ wọ́n gbẹ́sẹ̀ sí bí Ọlọ́run. Ọ̀làlá áwùlà wàlá quwwata. Bàbá ìmáàmù àgbà tílé tó kò lù fán, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Mùfásírù àgbà, má padà lẹ́yìn wọn. Gbogbo àwọn àfáà wa ládùúgbò, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Bàbá wa baálẹ̀, má padà lẹ́yìn wọn. Gbogbo ẹ̀yin baálé, Ọlọ́run má padà lẹ́yìn yín. Ij'al man nasha'u muwaffiqan lima tasha'u kay la yasiru man nasha'u mukhalifa lima tasha'u wa ma ana ata sha'a khilafa ma Allahu yasha'u law ja'ada al-abdu wa sa'a man kana ila man tasha faltubina fi man tasha wa ma tasha'una illa an yasha Allah rabbul alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Qumu ila salatikum yarhamukumur rahman.